Brother, your congregation. Praise the living Jesus. Inú wa dùn láti wà ní wájú Ọlọ́run láàárọ̀ yìí àti láti wà níwájú ẹ̀yin bàbá wa àti ìyá wa. So inú wa dùn gan. Torí wa àmọ́ pé fún àǹfààní ara wa náà ni. So a dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So àwa tá a wà níbàyí, we are member of MMM community. Tàbá rí láti ara flex wa MMM, tàbá wo ìwé kékeré tán fún wa, a rí pé MMM ló wà ní ẹ̀yìn ẹ̀. So àwa láti introduce ẹ̀ sí wa, nǹkan tá à ń ṣe, báwo la ṣe ń ran àwọn èèyàn lọ́wọ́, kí là ń ṣe ń bẹ̀. So ìdí tá a fi wà níbàyí ní àárọ̀ yẹn, a dẹ̀ wá bẹ̀ láti wá waste time ara wa. So láì fàkókò ṣòfò, a máa parí láìpẹ́. So tá a bá wo ìtumọ̀ MMM yẹn, a rí pé ìtumọ̀ yẹn wà lórí ẹ̀ pé Mavrodi Mundial Movement. So Mavrodi yẹn, orúkọ ẹni tó dá community yẹn kalẹ̀ ló ń jẹ́ Mavrodi yẹn. So ọmọ Russia ni ẹni yẹn. So tá a bá wo sàlẹ̀, a rí pé founder Sergei Mavrodi. So ọmọ Russia ni. Then Mondial yẹn ní Russia, it means global. Tá a bá sọ pé nǹkan global, that is pé maybe worldwide, ó kárí. Then tá a bá movement, ìtẹ̀síwájú ni. So that is Mavrodi Mundial Movement. So ìtumọ̀ MMM nìyẹn. Ìyẹn ni pé MMM yẹn ó ti wà káàkiri most of the countries. So now this is Nigeria, so that's why we have MMM Nigeria. So tá a bá wo manual tó wà lọ́wọ́ yẹn, òun ló máa tọ́ wa sọ́nà ní most of the things tá a wá ṣe bíbá láàárọ̀ yìí. So we see about MMM Global. MMM Global was founded in the year 2011 by a Russian mathematician, Sergei Mavrodi. So MMM is now in over 118 countries, having more than 240 million participants. So MMM Nigeria started on the 17th of November 2015. So that was when MMM started. So, and then now in Nigeria, lẹ́ni àti ní almost 300,000 participants tó ti darapọ̀ mọ́ community in Nigeria. So we have been doing presentations in Oro since May 2016 yìí. That is our presentation. We go to hospitals to do charity events, láti lọ fún àwọn tó kù díẹ̀ káàtó, láti ràn wọ́n lọ́wọ́ hospitals. Then we used to go to church like Holy Trinity and so many churches like that, láti lọ láti ṣe kíni, láti jẹ́ kán mọ what we do, the little we have to people. So nǹkan tá a wá fún nìyẹn. So now, what is MMM? Tá a bá wò tó wà lọ́wọ́ wa, MMM is a community of people providing financial help for each other. So láì sí àfipáṣe, just to provide financial help willingly, láì ṣe pé wọ́n force wa ṣe. So that means pé in this MMM, kì í ṣe bank, it's not a bank báyà tá a máa kó wa lọ, it's not a company tá a máa ní pé ẹ kó wo yín wá pé ká bá yín kó pamọ́, tó bá ti da oṣù kan ẹ wá fi gba iye báyìí báyìí. Irọ́, MMM ò ṣe bẹ́ẹ̀. But MMM aims to bring together people, like-minded people, àwọn tó ń rí pé ókè o, wọ́n ṣetán láti ràn yàn lọ́wọ́, kán dẹ̀ lè ran àwọn náà, kán lè ṣe kíni, kán lè ràn wọ́n lọ́wọ́. So nǹkan tí MMM wà fún nìyẹn. So MMM is not a networking business. Kì í ṣe pé networking business. It's not a HYIP, maybe high yield investment program or whatsoever. MMM ò ní sọ pé kẹ́ lọ máa wáyàn kiri, pé ẹ lọ wáyàn mẹ́ta wá, torí a bá wo àti rí àwọn oríṣiríṣi networking tó yẹ pé a máa sọ pé lọ wáyàn mẹ́ta sí under ara ẹ kó tó lè ṣe kíni, kó tó lè jàǹfààní àbí kó tó ṣe nǹkan kan. So MMM ò ṣe bẹ́ẹ̀. Àtúrò àwọn kan tó yẹ pé marketing ni, wọ́n á ní kẹ́ lọ ta oògùn àbí kẹ́ ṣe kíní kan kan tó lè ṣe kíní. But no, àyíkọ́ MMM yàtọ̀ because we are bridging gap between the poor and the rich. À ń dí àlàfo tó wà láàrin àwọn tó ti ní owó àtàwọn tó kù díẹ̀ ká tó ṣe kíni, tó kù díẹ̀ káàtó. Mo fẹ́ ká wo kankan láyé yìí, a rí i pé àwọn tó lówó, àwọn ló ń lówó lọ. Ẹtẹ bá yẹ ká wò dáadáa o, àwọn tó lówó, àwọn náà ló ń ní owó yìí lọ. Àwa rí i pé àwọn tó kù díẹ̀ káàtó, wọ́n wà nínú Ipò àìní yìí ó dẹ̀ wá ń lọ bẹ́ẹ̀. So àwọn tó lówó ń lówó, àwọn tó ní wọ́n ṣe kí ni wọ́n ní. So àwọn tó wá lówó, àwọn tó wá lówó ló wá ṣe ẹrú fún àwọn tó ṣe kí ni, fún àwọn tó lówó. So that's what MMM is trying to bridge and to stop. So tá bá wá rí MMM, the way it operates, àwa ń wò pé okay o, the little ta níyẹn, let us use it to help someone. Tá bá fi ran èèyàn kan lọ́wọ́ díẹ̀, àwa náà wọ́n máa tún padà ṣe kí ni, wọ́n máa ràn wá lọ́wọ́. If we join MMM within 2 months, our life will change. So and there is no anything that kò lòdì sí. It is legal, kì í ṣe kó lòdì sófin. Kí ni nǹkan tó wà ní pé kéèyàn ràn yàn lọ́wọ́? I don't think there is anything bad in that. So even biblical speaking, it is not contradicting the word of God. Kò lòdì sí ìfẹ́ Ọlọ́run, nítorí pé Ọlọ́run kan fẹ́ ká máa ṣe kí ni, ká ràn ara ẹni lọ́wọ́. So bó ṣe rí nìyẹn. So ìdí tá a fi wá sí ìgbà nìyẹn. So tá a bá ti wá rí ìtumọ̀ MMM yẹn, mo ti sọ fún wa pé kò ṣe networking, kì í ṣe pé àwọn máa tajà, kì í ṣe pé wọ́n máa sọ pé ká kówó wá, ká kó sí kán pa àkópamọ́, kan fi ṣòwò, kán kówó fún wa ní end of the month. No. But what is now the ideology? Mo ti fẹnu bà náà. The ideology of MMM is to fight the unfair financial system of the world, where the rich becomes richer and the poor becomes poorer. So where people are being slave to money and only those who have the money are enjoying this world. So that nǹkan tí MMM fẹ́ stop nìyẹn. So by the time we become member of MMM, a rí wípé there won't be anything called poverty again with the help of God. So now, kí làwọn àǹfààní tó wá wà ní MMM yìí? So in this MMM, nǹkan kan tó ṣe kókó jù níbẹ̀ ni pé tá a bá ti provide the help fún yàn, tá a bá ti ràn yàn lọ́wọ́, wọ́n máa ràn wá lọ́wọ́ padà. Then wọ́n wá fún wa ní reward of 30%. That is, when we provide help for someone after 30 days, nítorí pé a lè fowó wa ràn yàn lọ́wọ́ o fún 30 days, àwọn náà wá wò pé yes, we need to get a reward for it. Wọ́n wá ṣe kí ni, àwa náà wá gba owó wa padà pẹ̀lú 30% of the money we use to provide help. So nǹkan kan tó wà ń bẹ̀ jùlọ nìyẹn. So then next one, òun ni wípé registration bonus. Then when we have bonuses in MMM, we have the registration bonus tó jẹ́ wípé tá a bá ti darapọ̀, tá a join, àwa tá a bá ti lè provide the help, because kì í ṣe Nigeria something, they base with dollar. Wọ́n máa ń wò pé àwa tá a bá lè fi $50 ran èèyàn kan lọ́wọ́, a sanwó fún wọn o, àárín àwa ọmọ Nàìjíríà náà ni o, they are operating it for us. So àwa tá a bá lè fi 50,000, $50 bẹ̀rẹ̀, $50 yẹn báyìí, àmọ́ pé dollar ń rise nowadays, ó dẹ̀ ń fall, gbogbo wa la mọ̀ bí dollar ṣe ń ṣe. So about 3 months ago, $50 yẹn is just ₦11,000, but today is that $50 has risen up to ₦17,000 pẹ̀lú naira, equivalent to naira. So àwa tá a bá ti lè fi $50 bẹ̀rẹ̀, tá a kọ́kọ́ fi ràn yàn lọ́wọ́, wọ́n máa fún wa ní bonus of $20, and bonus of $20 now is almost equivalent to ₦7,500. So àwa tá a bá kọ́ fi $50 ràn yàn lọ́wọ́, bóyá 70,000 yẹn tá a fi ràn yàn lọ́wọ́, wọ́n máa fún wa ní, after 30 days we will collect our ₦17,000 back. We will collect 30% of it and we are going to collect $20 registration bonus. Tá a bá calculate gbogbo ẹ̀ papọ̀, ó wọ̀ tí ₦27,000. So tá a bá fi 17,000 ràn yàn lọ́wọ́ lé ní, that shows in 30 days time a máa gba ₦27,000 padà. Ẹ má gbàgbé, mo ti sọ pé a kò fún anybody o, a kò lọ company kankan o. Ara àwọn tó jẹ́ member ni wọ́n máa sọ pé ká fowó yẹn ràn lọ́wọ́. They will not give us any bank company account. Wọ́n ti sọ pé ká kó wá sí Ìlọrin àbí pé kí àti oríṣiríṣi báyẹn tí wọ́n ti ṣe fún wa tó yẹ pé wọ́n ti fi gbówó wa lọ. So that is why MMM will not collect money from anybody. MMM will not tell you to go and pay to any MMM account. So MMM is not a Nigeria community but a global community. So that's how it is. Then we have bonuses like that, like that. A tún ní guider bonus fún àwọn tá a bá da manager, so we can become MMM manager. Tá a bá join, tá a bá ní interest, then we can become manager or guider. Tó yẹ pé there is bonus for that. Then we have bonus for the video in letter of happiness. Tá a bá ti gba owó padà, wọ́n máa ń fẹ́ ká kọ lẹ́tà Ó ní bá ṣe máa ń kọ́ online láti máa kọ́, tá a máa submit ẹ̀ pé, "Okay o, I'm so happy that I mo try kìíní o, because I don't know it can happen, but ó ṣẹlẹ̀." Àwọn àníká kọ lẹ́tà ká fi inú dídùn wa wọ̀n, wọ́n máa post ẹ̀ sí website wọn so that àwọn èèyàn tó bá tún rí, wọ́n máa mọ̀ pé this thing is real. So there is bonus for that letter tá a bá lè ṣe video of happiness like that. So we have program also tó máa ń ṣe, that is MMM Global Guidance School. MMM Global Guidance School yẹn is online schooling tó yẹ pé tá a bá ti enroll, we can become MMM manager in Nigeria. Then we be able to organize presentation like this. Àdìsọ́pá fẹ́ lọ sí hospitals to go and do charity, wọ́n máa send owó sí wa tó yẹ kó a máa fi ṣe. Àwọn tá a bá rí kókùn jẹ́ káàtó, a lè write proposal pé a fẹ́ ran àwọn báyìí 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 lọ́wọ́, wọ́n máa sanwó fún wa pé ẹ lọ fi ràn wọ́n lọ́wọ́, go and give it to them. So if we can enroll into the school, tá a bá lè pass, so online school ni, it's just within 15 to 20 days tá a máa fi pass out. So then after that, I move to the rules in MMM. Kí ni àwọn òfin tó wà nínú MMM yìí? So wọn ò fẹ́ greediness, ìmọ̀tara ẹni nìkan. So tá a bá ti join, they don't want greediness, they don't want us to have multiple accounts, pé tá a bá ti register lẹ́ni torí kọ́ máa fún wa registration bonus, tá a bá kọ́ bẹ̀rẹ̀ kó tó da ọ̀túnla ká sọ pé, "Ah, mo fẹ́ register again." No, they want us to continue with that same account tá ti open. And one thing they will tell us is that do not borrow money to join. Wọ́n sọ pé ká má lọ yáwó join, because we see people that go and borrow money. So they only tell us to start or to help people with our spare money. Owó tá a mọ̀ pé òkè owó yìí mi ò tí ì lò, jẹ́ kí n fi ràn yàn lọ́wọ́. Mo mọ̀ pé tí n bá fi ràn yàn kan lọ́wọ́, wọ́n ṣàfẹ́ ká ní heart of giving. They want us to that's why people are lacking today. That's why people are always living in poverty, because we ah mo bá ṣe ń fi fún yàn. So they want to teach us. Èèyàn míì kan ṣe máa sọ fún ee ah owó wa sọnù ee àwọn tó ti wá join láti last year, táyé wọn ti wá yí padà ńkọ́? So we need to be able to give out. Even it's just that when you give, you will receive, but when you are unable to give, the probability of receiving is zero. So they want to teach us how to do what? To be able to give. So we must not borrow money to join. We need to just use our spare money. We must not have more than one account in the system. We must not create fake account to get referral bonus. Mi ò sọ̀rọ̀ nípa referral bonus much lẹ́ẹ̀kan. Tá a bá join, tá a bá da member, tá a bá wá rí i pé kíní ó true, tó bá lẹ́ni tá a introduce ẹ̀ sí, maybe friend tàbí family tá a sọ fún, tán bá ti join through wa, ó ní iye percentage tán máa fún wa pé èèyàn join through wa. But wọ́n sọ pé ká lọ wáyàn kiri o, because they are not like pé go and look for three people, four people before you can start benefiting. So if people join through us, then wọ́n máa fún wa ní referral bonus, and that referral bonus is 10%. So ẹni tá a bá mú wọlé tó bá join through wa, tó bá ti provide help fún yàn, báyọ̀ ó provide help of 20,000 fún yàn, wọ́n máa fún wa ní 10% yẹ. 10% of that 20,000 is ₦2,000. Ó dẹ̀ máa wọlé sí àkáǹtì wa tá a máa gbà á. So until tá a bá tó ń gbà á, then we know that this thing is reality. So another thing is that do not upload fake proof of payment. Tá a bá ti lọ sanwó, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tá a bá join lady báyìí, for example, a máa register, we do the registration. Tá a bá ti ṣe registration yẹn, owó wa máa wà lọ́wọ́ wa, kò sẹ́ni tó máa gbowó lọ́wọ́ anybody. Nobody will collect anybody's money. Nǹkan tá a kàn máa ṣe ni pé tá a bá ti log in, maybe, okay, wọ́n máa ṣí kìíní, so I will show us everything. So tá a bá ti register, a máa log in. Tá a bá ti log in sí, a máa pè ní personal office. Tá a bá ti wá log in sí personal office yẹn, a kọ̀ kọ síbẹ̀ pé I want to help with iye tágbàdà wa wá ká. Okay, maybe let me say I want to help with ₦2,000. A kọ̀ kọ síbẹ̀ ni, àní sọ̀rọ̀ owó wa wà lọ́wọ́, àní kó lọ bá anybody o. So ọjọ́ tó bá ti wá rí ẹni tó need 6424 owó yẹn nínú community tó ti jẹ́ member nínú Nàìjíríà yìí náà ni o. Now mo sọ lẹ́ẹ̀kan pé a ti wọ 300,000 plus. Ìgbà tẹ́mi bẹ̀rẹ̀, that was March 24 this year, about 5 months now, ah, give me 10,000. But to the glory of God today, ìgbà táwọn èèyàn rí i pé this thing is real and it's changing life, so now oh, we are about 300,000 plus. So we are about, so ọ̀gá tá a bá ti kọ́ síbẹ̀ pé bí 2,000 wọ́n fi ràn yàn lọ́wọ́, ọjọ́ tó bá ti wá rí ẹni tó nídìí owó yẹn náà máa send message sí wa pé, ok o, àwa la sọ pé a fẹ́ fi 2,000 ràn yàn lọ́wọ́ o, wọ́n ti wá rí ẹni tó nídìí 2,000 yẹn in MMM community. Àwọn send account number ẹni yẹn sí wa ká lọ sàn fún.
Àádẹ́rọ a lọ bank, a lọ sanwó yẹn fún ẹnì yẹn. Tẹ́lẹ̀ àtàbà tí wàá gbà ní bank, àwa upload rẹ̀. That's what we call proof of payment. So àwa upload rẹ̀ pé lóòótọ́ lóòótọ́ ni mo sanwó yìí fún ẹni báyìí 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 báyìí. So kò sí nǹkan tó kàn wá. Ọjọ́ tí ó bá ti wá pé 30 days táwa ti ṣe, kì í ṣe ọjọ́ tá a bá san o, tá a bá ṣe lé nísìnyí, àkọsíbẹ̀ lẹ́nu tá a fẹ́ ràn yàn lọ́wọ́, owó wa wà lọ́wọ́ wa. Ó lè jẹ́ 2 weeks time wọ́n tó máa rẹ́ tó nídìí owó yẹn. Ìgbà náà tó ṣẹ̀ máa send èèyàn sí wa pé ká lọ san. Ẹ wá wo, owó wa ti wà lọ́wọ́ wa fún 2 weeks o. But èní, today is 19, today is what? Okay, date èní ni, date èní la máa kà. So date èní la wá máa kà sí next month, a máa 30 days, kì í ṣe ọjọ́ tá a bá lọ san owó yẹn. So ẹ jẹ́ ká wá wo bó ṣe wà òkè tó. So tó bá tó wá pé 30 days yẹn, àwa náà wá request fún help. Then wọ́n máa tó wá send ẹni tó máa sanwó yẹn náà fún wa, ẹni tó jẹ́ ara member, àwọn èèyàn tó tún sọ pé wọ́n fẹ́ fowó ràn yàn lọ́wọ́, wọ́n máa send wọn sí wa pé kán sanwó wa fún wa padà. Á dẹ̀ gba owó wa, owó wa dẹ̀ wọ àkáǹtì wa. Tó bá tún wù wá, àti lè sọ pé ok o, 10,000 yìí o, mo fẹ́ fi ràn yàn lọ́wọ́ o. Tó tábà mọ̀ pé tábà ti fi ràn yàn lọ́wọ́ o, wọ́n tún máa dówó wa padà pẹ̀lú wa fún pẹ̀lú 30% fún wa ní in the next 30 days. So that's just how MMM works. So they will not want us to upload fake proof of payment, because àwọn èèyàn mi ò ní sanwó, wọn á lọ wá tẹ́lá tí ò rí, wọn á upload ẹ̀ pé mo sanwó fún ẹni báyìí báyìí báyìí. That's why they don't allow fake proof of payment. So wọn ò fẹ́ ká parọ́ fúnra wa tàbí ká fi ìyà jẹra wa. So another thing is that do not use the same device or PC with another participant. Pé ká má máa lo the same device. Báyà fóònù tá ń lò tàbí ṣe, àwọn tàbá ní fóònù ẹ̀yà ó ní bá ṣe lè bá wa ṣe ìbò, tàbá fẹ́ máa ṣe fúnra wa, àwọn akọ wa wọ́n ṣe ń ṣe, a máa fún wa website yẹn online ní bá ṣe máa wọn náà la fẹ́ display ká rí sí. So we see it. So wọ́n fẹ́ ká máa lo the same thing. Wọ́n fẹ́ kó ní kálukú kó ní tiẹ̀, so that wọ́n máa mọ̀ pé we are real people, we are not fake people. So another thing is always log in. Wọ́n máa fẹ́ ká log in, torí tá bá ti kọ́ sílẹ̀ pa fẹ́ ràn yàn lọ́wọ́ yẹn, tí ọ̀dà yẹn bá ti wá, 48 hours náà máa fún wa pé ká lọ fi san fún ẹni tó nídìí ẹ̀ yẹn. So tá bá 48 hours yẹn, a gbọ́dọ̀ lọ san. That is 2 days. So táwa náà bá fẹ́ gbowó náà, ẹ tó bá ti ní kó sanwó fún wa náà, 48 hours náà máa fún un náà. So a máa ti rẹ́gísítà, bá ti rẹ́gísítà, a máa ti fa account number wa sí náà, máa bá sanwó wa sí. So wọ́n kọ́ máa send account number wa sí ẹni yẹn ni, ẹni ló máa sanwó wa fún wa. 48 hours náà máa fún. So tó bá pẹ́ àwọn náà la fẹ́ sanwó jáde, wọ́n á send account number yẹn tá a máa san fún wa. 48 hours náà máa fún àwa náà ká lọ fi san owó yẹn. So that is just what MMM do, and that's how MMM operate. So àwa ní àwọn lingos tá a máa ń lò, àwọn abbreviations like PH, a máa ń pè ní provide help. So tá a bá log in sí, a máa show wa tí bó tẹ̀ ṣe wà lára flex banner yìí, provide help, get help. So tá a bá ti fẹ́ provide help yẹn, provide help la máa click. Ṣé òun load on? So tó bá yẹ ká fẹ́ gba owó ní, get help la máa click. So la máa fi match wa. So I don't want us, mi ò fẹ́ ká waste time. So because mo fẹ́ ká béèrè ìbéèrè, bóyá kan tí ò yé wa ní o, bóyá báwo ni kíní ṣe rí ìlú tó ṣé kìí ṣe pé wọ́n wá ṣe kíní kan. In fact, lóru today, many people has benefited from this thing in Oro today. And even our mission, our part of our motives is to bridge the gap between the poor and the rich. So if you tell you about the member, you can even organize presentation, charity to hospitals everywhere. Say, then you will not even use your money, you will be paid for it. And at least àwọn life tẹ́ bá touch, mo mọ̀ pé they will not forget the kind gesture and the kind deeds tá a bá ṣe fún wọn. So maybe I will just pause now. Okay, kí ni ẹ ti load sí? Tó bá ti load sí, a máa fi wọn wá. Maybe I will just pause now to ask question. Bẹ́ẹ̀ ó ní kan tí ò yé wa ní gbogbo wọn tá a ti ń sọ, tàbí tó strange sí wa, tàbí tá a gbà wọlé, please let us just be asking, sir.
Let's go to provide help for the people.
Yes, sir.
If at all yẹ pé a fẹ́ ta bí company, a lè pè ní company àbí bí company yìí. So nígbà tí èèmọ̀ wọn ti jẹ́ pé láti máa provide help fún àwọn èèyàn. Now àwọn fẹ́ a fẹ́ join member. Ẹ̀dẹ̀ ní ẹni tó bá ti join member, òun ló wọ ẹni tí ó help. Ṣé help yìí, ṣé owó tí a gba, owó tí wọ́n provide láti ọ̀dọ̀ wọn lọ́run ló ti wá?
Ẹ jẹ́ kí n dáhùn ìbéèrè yẹn. Ṣé rí èèyàn, even Nàìjíríà or àwọn èèyàn, ah, tí bá ní ₦10 máa wọ pé, ah, èmi ò tí mi ti satisfy o, báwo mo ṣe fẹ́ ràn yàn lọ́wọ́? But àwọn fẹ́ The little we have, tá bá wo ìgbà rí pé participate with your spare money. Ṣe rí, wọ́n fẹ́ pé little ta níyẹn, ẹ fi ràn yàn kan lọ́wọ́ wò kán rí pé ẹ̀yin náà ní ọkàn àti ràn yàn lọ́wọ́. So tẹ́ bá fi little tẹ níyẹn, ẹ fi ràn yàn lọ́wọ́, tẹ́ fún èèyàn tó nídìí ẹ̀, then ẹ̀yin náà wọ́n máa ràn yín náà lọ́wọ́ padà. So that's what the system is trying to bring up, pé wọ́n fẹ́ create avenue whereby people will be able to use their money to help others. Ká ran àwọn èèyàn lọ́wọ́, káwa náà kan ṣe kí ni, kán ran àwa náà lọ́wọ́. Ká tó.
This program, It seems I heard about it maybe about 2 weeks ago or something like that.
Yes. Okay.
But the person said if you want to start the program, pé tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ program yẹn now, pé ẹ lè san less than ₦17,000 at a start. Is it true or how?
Ó dáa, mo like ìbéèrè. A lè bẹ̀rẹ̀ with as low as ₦1,000. Ṣé rí nǹkan tẹ́ni yẹn sọ fún yín kò? Ó ní nǹkan kan tó sọ fún yín ni pé tẹ́ bá wo oníwèé ta fún yín yẹn, ẹni ẹ fẹ́ kẹ́ gba registration bonus ló fi sọ yín wípé you need to start with ₦17,000. Ṣé kí mo sọ lẹ́ẹ̀kan pé àwọn tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú $50 and $50 equivalent to naira is ₦17,000. Àwọn tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú 17 yẹn, wọ́n fún wọn ní registration bonus of 7,600. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú 17,000, wọ́n fún wọn ní registration bonus of 7,600. Ẹ ti get ẹ̀ báyẹn. So tẹ bá dẹ̀ mọ́ 17,000 tẹ fi ṣe, that is almost 22,000 plus. Wọ́n á ṣẹ̀ wá fún yín 30% of that 17,000. So gbà tẹ bá fi máa gba owó, owó tẹ máa kọ́ gbà, ẹ máa gba ₦27,000. Ṣé get mi sí? No, please. Okay, ma.
Ìbéèrè tèmi ni wípé irú ẹni tí ó bá fi owó títí ẹ̀ tó bá fi ràn yàn lọ́wọ́ yẹn, Ok, tó bá jẹ́ pé owó tó fi ràn yàn lọ́wọ́ yẹn, ohun tó ń nídìí ó ju owó yẹn lọ, tó ṣé ẹlòmíì tó bá fẹ́ ràn án lọ́wọ́, ṣé yóò fún un ní owó yẹn àbí kò ní fún un?
Bẹ́ẹ̀. Okay, that's good question.
Àkọ́kọ́ ní
Ẹ jẹ́ ká máa ṣe ẹ̀kọ́ àkọ́kọ́ mi so that MMM kò sí báyẹn pa ń yáwó, à ń yáwó lẹ́ MMM. Ṣe mọ̀ pé MMM ò ní báǹkì pé báyà ń fẹ́ fún wa lówó? It's not a bank. Kì í ṣe bank tá a bá sọ wípé wọ́n lè fún wa lówó pé gbà lọ fi ṣe business. Kò sí nǹkan tó kán MMM. Àwọn tó operate ẹ̀wọ̀n sí Nàìjíríà, wọ́n kàn ń pí àwa papọ̀ ni. Wọ́n kàn fẹ́ kí òṣì tó tán láàrin wa ni, tó dẹ̀ ti ń tán since the beginning of this year, ó ti ń tán. So mummy, ẹ lè yáwó ń bẹ̀ torí wípé nǹkan tẹ́ bá ti ṣe, ó wá bíbá pé whatsoever you sow here is what you will reap. Ẹ ti get mi? So ẹni tó bá ti fi 20,000 ràn yàn lọ́wọ́ ní oṣù yìí, báyà tó fi 20,000 bẹ̀rẹ̀ tó fi ràn yàn lọ́wọ́, ó ti mọ̀ pé lóṣù tó ń bọ̀ òun expect nothing less than 30,000, ₦34,000. So ẹ bá mọ̀ pé nídìí owó tó pọ̀, ẹ̀yin náà ẹ ràn yàn náà lọ́wọ́ kó pọ̀. So kò ní sí bá pé ẹ gbowó yẹn ẹ ṣe mọ́, ẹ wá gbowó lówó lọ. Tẹ́ ẹ bá ṣe mọ́, ẹ gbowó lówó lọ, kò sẹ́ni tó short. Nǹkan tẹ́ ẹ ṣe òun lẹ gbà, ẹ dẹ̀ sọ pé mi ò ṣe mọ́. But tá a bá sọ pé ẹ fi 20,000 ràn yàn lọ́wọ́, ẹ wá lọ sọ pé ẹ ní 100,000, no, kò possible. Tẹ́ bá gbé lọ tán, ṣé a fẹ́ gba bọ́lá ẹ fẹ́ mọ ibi tẹ́ wà? It's not a company pé a fẹ́ gba details yín pé next of kin. Báǹkì náà ti ń ṣe gbogbo wọn yẹn, and MMM is not a bank. Nǹkan tó tẹ̀ tó wá wà bẹ́ẹ̀ ni pé sir tó ti lọ bìgbà.
Tó tó nu látàárọ̀.
Yes, ma'am.
Ẹ dákun, tá a bá ṣe ń gbọ́ nísìnyí wípé
Ní sùúrù náà.
Ẹ jọ, ẹ jọ mọ́.
Ẹ mi mọ̀ fún ti parí wípé ó dàbí pé ní báǹkì ni wọ́n máa san owó sí, báǹkì náà lẹ́ẹ̀ tí máa gba owó. Ẹni tí ò bá wá ní àkáǹtì ní báǹkì ńkọ́?
Ẹ jẹ́ kí n dáhùn báyìí. Kẹ́ tó join, kẹ́ tẹ́ bá ti click provide help yẹn, á sọ fún yín pé add your account number. So because by the time you too will be, you want to withdraw, account number yín yẹn náà máa send ẹ tó bá máa sanwó fún yín. So ẹ wo mo ti login báyìí, màá gbé round. So this is provide help, this is get help. So tí n bá ti fẹ́ provide help, nǹkan tí mo máa tẹ̀ ní, màá kọ́ tẹ provide help ni, màá kọ iye tí mo fẹ́ provide sí. Tí o bá ti tó time tí màá gba owó, màá tẹ ìdí báyìí láti gba owó.
So ibì kan wá ń gbà tán pè ní Mavro. Ẹ jẹ́ kí n click ẹ̀, kí n wo iye tọ́gà yìí ní síbẹ̀.
Question tí mo fẹ́ béèrè, wọ́n ti béèrè kan ní ibẹ̀ yẹn. So nǹkan tí mo kàn wá fẹ́ béèrè ni pé, ok, nísìnyí èèyàn fẹ́ di member, tó application tí ó máa kọ, so sẹ́nìyẹn ó máa state èyí tó fẹ́ ṣe ni, àbí bó bá ti wọlé tán ní ọkàn ni pé eléyìí ló lè ṣe, yìí ni kò lè ṣe, àti pé kí ni àwọn procedure tó lè take lórí ẹ̀?
Tó bá wà, it's not by force. Yẹ mọ̀, kò sí nǹkan tó èèyàn mi ò lè máa ní interest, but it will be good for us to have interest so that táwọn tó ní interest wọn bá ti ń ṣe testimony, àní máa envy wọn, àní máa bínú sí wọn pé ayé wọn ti ń yí padà. Ṣé mọ̀, aláwọn tó yẹ kó wọn join wọn gbà yẹn, wọ́n máa padà ń bẹ̀ wá, ẹjọ́ ẹjọ́ ẹjọ́, àwa náà wá fi wọ́n ṣakọ. Bẹ́ẹ̀ ni, yes, we have them. Yes, to the glory of God. Now, àwọn tá a bá join, even our offering in church, ó máa yàtọ̀ tá a bá jẹ́ olódodo sí Ọlọ́run. Our tithes in church ó máa yàtọ̀ tá a bá jẹ́ olódodo. Yes, because it's not by anybody's power, but just by the grace of God. So mommy, so tá a bá ti register, when we are member today or tá a bá join, a máa register wa. Àwa tá a bá fẹ́ provide the help, a máa kọ síbẹ̀ pé ẹni báyìí báyìí ó fẹ́ provide the help. Ọgọ́ tán bá ti wá sọ pé wọ́n nídìí ẹ̀ tán lẹ́ni tó nídìí ẹ̀ ní community, àwa kọ̀. Tẹ́ bá ní fóònù tẹ́ lè ṣe or laptop tẹ́ lè ṣe, ẹ lè máa ṣètàn yín, kẹ́ máa wò nǹkan yín. But tẹ́ bá ní, a máa pè ní pé ẹni yẹn wọ́n ti send yẹn tó máa tẹ́ máa sanwó yẹn fún o. Ó lè jẹ́ ọ̀la, ó lè jẹ́ 3 weeks time wọ́n tó máa sọ pé kẹ́ ló lọ sán owó yẹn, àṣà wà lọ́wọ́ yín síbẹ̀ ni. Ó lè jẹ́ 2 weeks time, owó yín wà lọ́wọ́ yín síbẹ̀. Ṣùgbọ́n ọgọ́ tẹ́ ti sẹ́yìn lẹ́ máa máa kà, kì í ṣe ọgọ́ tẹ́ bá tó san jáde lẹ́ máa kà. So ẹ̀yin adé lọ san owó yẹn fún ẹni tí ọ̀nìkẹ́ san fún. Ẹ̀ ṣáà mú teller tẹ̀bí san, ẹ̀ mú wá pé lóòótọ́ mo san. So àlẹ́ upload ẹ̀ fún yín pé ẹ ti sanwó yẹn. Ẹni tó bá dẹ̀ lè ṣe fúnra, a máa kọ́ wọn bó ṣe máa ṣe fúnra wọn, wọn á upload ẹ̀. It's a general website tẹ̀lé login sí fúnra yín, kò sí hiding or hidden things níbẹ̀. So tẹ bá lówó sí, tẹ bá pé àwọn olówó kan síbi kan tí mo fẹ́ fi ṣe, nobody will collect àgbowó lọ́wọ́ anybody o. Owó yín máa wà lọ́wọ́ yín. So ẹ but a lè bá yín provide ẹ̀ ṣùgbọ́n online tí mo sọ lẹ́ẹ̀kan yẹn to provide ẹ̀ wá bá yín kọ́ síbẹ̀ pé ẹni báyìí báyìí ó ti register, iye báyìí ló ń fẹ́ provide. Ó máa máa read lọ láti mi, ó máa máa grow láti sinsin lọ, ló tún máa máa grow lọ. So that's just it.
Join.
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ fẹ́ register lénìí, kò dẹ̀ tíì sí agbára owó fún wọn, ṣé ó lè register kalẹ̀?
Yes, ó lè register. Ọ̀pọ̀ tó bá sọ pé, ah, mo ti ní àfojúsùn. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ti san, tó bá ti ní kẹ́ san 48 hours, ọjọ́ 2 máa fún yín kẹ́ lọ́ fi san. Tẹ́ ẹ̀ bá ti san, máa block yín, ẹ lè ṣe mọ́. So ara àwọn tó yẹ kó owó wọn lò 3 weeks kan tó ní kan san. Àwọn mẹ́ta tó máa pè wá pé, ah, pé wọ́n ti béèrè owó náà ní kíníkan kíníkan. Ẹ ní sùúrù, kíní wọ́n ti béèrè pé owó yín dání, ṣé inú yóò dùn pé owó yín wà lọ́wọ́ yín, ó dẹ̀ tún grow lọ́wọ́ mi kan. Àárín ẹ̀mí tó yẹ pé ó kọ́ máa san ní èmi 30 days, ẹ̀ kọ́ máa pé ní ọjọ́ kẹta ni adé tó ra gbowó ẹ̀. Mo rí àtọ́ pé owó ẹ̀ ló 31 days. Ọgbẹ́ ẹ̀ la lọ sí Àwòye clinic, tá lọ ṣe charity, ẹni yẹn join, 20,000 ló fi bẹ̀rẹ̀ ńgbà yẹn. That was on 18 of June. Ó provide help yẹn náà 18 of June. Owó yẹn wà lọ́wọ́ ẹ̀ títí da on the 19 of July. Wọn béèrè, wọ́n ṣe wá béèrè náà 19, ó kọ̀ sàn náà 19 báyìí, ọjọ́ kejì ó dẹ̀ request owó, ó dẹ̀ gbowó ẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn ó provide help of ₦200,000 torí ó rí pé yéé, this thing is real. That 200,000 yẹn, ó ṣe ní on the 14, is it not July 14 àbí nǹkan? Ó ti gbowó yẹn báyìí ní last week. Owó yẹn náà tún lò almost 3 weeks kó tó wá. 200,000 yẹn, ó san báyìí ní bọ́ọ̀sì, ó kọ̀ gbà lọ́sẹ̀ tó tẹ̀lé ni. That 200,000 fi gba 267,000 naira. Bẹ́ẹ̀ ni, mo láwọn ọ̀gá mi tó wá mi bàjẹ́ pé wọ́n mú yàn wọlé tó start with 200,000. Now, irú ẹni yẹn gbà tó rí bó true, ó mú yàn mí wọlé tó start with 300,000. Ẹni 300,000 yẹn tó kó ṣẹ̀ṣẹ̀ wọlé fún registration bonus of $50. $50 is almost 15,000. Ẹni yẹn fi gba 423,000. Èmi tí mo bá ṣe gbogbo ẹ̀ ní orí system, ó fi gba 423,000. Ẹ̀yìn ìgbà yóò tún page 400,000 míì tó dẹ̀ sọ pé, ah, mo lè yàn kan tó fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú 2 million, no problem. But tá a bá bẹ̀rẹ̀, we will not know how real it is. That's just it. So that's just how it is. So is there any other question? Báwo ní kankan tá a fẹ́ béèrè, àbá tó fẹ́ mọ̀ about it? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká béèrè.
Ẹ jọ̀ọ́, ẹ a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ká gbà wípé àwọn fóònù panda ìlànà bó la ti lè rí yín, àbí ẹni tó bá fẹ́ ṣe é, báwo la ṣe lè locate yín, àbẹ́ fún wa ní phone number ní àbò ní certain place kan tá a ti lè rí yín ládùúgbò wa ń bí?
Bẹ́ẹ̀ sir. Thank you, sir. Thank you, sir. Ṣé gbogbo àwọn tá a rí òwúrọ̀ náà la wà lágbára Ọlọ́run, and a ṣe company, a lọ́fíìsì, gbogbo nǹkan tá à ń ṣe online yẹn náà la ti ń ṣe. So phone number wa wà ní ẹ̀yìn mánà tá fún wa yìí. Can see the phone number there. That is my personal phone number. Àdẹ̀tún lè gba phone number tábà tó wà ara flex wà ń bíbá ẹ̀, phone number wọn èèyàn wa náà tún wà ń bẹ̀. And tábà ti rí, and I think through ẹni tá a fi wá sí bíbá ẹ̀, she has been a member, ó ti jẹ́ member. Ẹjọ́ month wọlé join? Last 3 months náà ti da member. So tẹ́ bá ti rí wọn, there is no problem, ẹ ti rí wa náà nìyẹn. So she has been a member for 3 months now. So at least kọ́tẹ́yìn bá ṣe náà 3 months tí ò bá sọ̀rọ̀ ńbẹ̀, ó ṣàyẹ kó ti ṣe kí ni, ó yẹ kó ti kúrò, kó ti quit. So that's just it. Èmi tẹ̀lé wọ́n iná, èmi náà, I started March, that almost 5 months, and to the glory of God, I just bless God. So bí ẹ ṣe lè rí wa nìyẹn. Kò jẹ́ náà ká ní fóònù tó lágbára gan títí. Tá a bá dẹ̀ ní náà, a máa kọ́ wa bá ṣe lè máa ṣe láyé ara wa. Tá a bá dẹ̀ ní, ẹ lè contact wa or ká tó lọ, because a máa parí sí àwọn tó bá fẹ́ register, a máa register àwọn bá wọn ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Ẹ lè pè wá at any time, ẹ lè bá wa chat ní WhatsApp, anywhere, ẹ lè call wa. Ẹ bá dẹ̀ ti rí wa náà, ẹ rí wa, ẹ ṣáà máa rí wa all around. So mo dẹ̀ láwọn èèyàn tí mo mọ̀ náà bíbá náà, to the glory of God.
Ẹ bá ti rí bàbá, ẹ ti rí wa. Ọmọ wọn la jẹ́.
So àmọ́ báyà bóyá ìbéèrè tó wà bàbá pẹ̀lú ìfẹ́ tó mọ̀ ṣe máa fún wa.
Ẹ bá ti rí bàbá, ẹ ti rí wa.
Ẹ̀jẹ̀ jẹ́ ká kọ̀ ọ̀rọ̀ àdúgbò síbi tá a wà, then wọ́n máa bá máa fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀gá kámẹ́rà, password àti máa ní àjọyọ̀ fún nọ́mbà wa ní password báyìí ní máa ní nígbà tí wọ́n lo Facebook náà ní àdéhùn sá.
Àwọn àgbà nìkan ni o.
Password.
Àwọn àgbà.
Password ẹ̀ ilé ìtàbá àti kíkọ so that báyà tó má bàa sí mistake, ẹ lè fi sílẹ̀.
Ẹ tún wà. Mọ́mí.